Àdìsá kì í ṣe orúkọ tẹ́nìkan kọ̀ jí lówùúrọ̀ kan tí ó kọ̀ sọ ọmọ rẹ̀ nítorí pé kò fẹ́ràn orúkọ náà lásán. Rárá o. Oríkì tó ṣe pàtàkì tá à ń ronú jinlẹ̀ ká tó fún ọmọ ẹni làdìsá ń ṣe. Kọ̀rọ̀jọ́gbọ́n ọmọ líle ní ń jádìsá. Ọmọ líle tó sì jẹ́ yìí pàápàá jùlọ fáwọn ọ̀tá rẹ̀ ni. Nítorí wípé Àdìsá cannot be held bound. Nobody, nothing at all, no situation can hold Àdìsá prisoner. That is why his oriki is Àdìsá. This is no oriki for babies, but for men. And wherever you find a baby who bears the oriki Àdìsá, gbà wípé àgbàlagbà ọmọdé lọmọdé náà ń ṣe. Àbẹ́ ẹ̀ gbọ́ríkì yẹn ni Àdìsá. Ọmọ tọ́ta rẹ̀ ò ní lè rí dìmọ́lẹ̀ ni. Ọmọ tó jẹ́ pé tá a bá dì í, yóò padà sá ni. Ọmọ rírọ̀ níwájú ìyá ẹ̀, kọ̀rọ̀jọ́gbọ́n níwájú ọ̀tá. Alágídí ní í ṣe, ṣùgbọ́n agídí tirẹ̀ a máa nítumọ̀. That oriki is a name filled with positive prophecies. A child who will never be held a prisoner by any situation. Yes, he could fall, but he will never stay falling. A lè rí dì, ṣùgbọ́n yóò padà sá ni. That means that no matter what he faces, he will always come out triumphant. He may get tied down, but in the end, he will break loose and escape danger. Bẹ́ẹ̀ ni tàdísá rí, nítorí orúkọ ọmọ ní ń romọ, oríkì èèyàn ní ń ròyàn. Ẹni ìjàmbá ò tó dì mọ́lẹ̀ làdìsá ń ṣe. Ọmọ líle, kọ̀rọ̀ǹjọ́gbọ́n níwájú ọ̀tá, ọmọ rírọ̀ níwájú ìyá rẹ̀. Aládìsá o, gbogbo wa la mọ̀ ló sì dá wa lójú wípé wàá ṣeré.